Hey, gbogbo ọmọ Yorùbá, mo kí yín o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, wípé etí tẹ fi gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní róhun gbé sọnù bí ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olúwa ṣeun o, àti padà rọ́bà wa tá à ń wá o. Bẹ́ẹ̀ ni fáfà lẹ́yìn tá ẹ̀ bá mọ̀, à ń wá ọba wa kan ni o, à ń wá ọba wa kan, ìyẹn orí adé. Tí ẹ ò bá gbàgbé, gbogbo ẹni tó bá wa bá wa fọkàn bá Yorùbá Nation wa yìí lọ, ṣé ẹ mọ̀ pé a mú wá sétí ìgbọ́ lánàá lánàá yìí wípé ọba kan ti lọ forí adé ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà tó ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ọba ìlú Apẹ̀tù tí Ìpẹ̀tùmọdù, orúkọ wọn náà ni Ọba Joseph Olóyèdè, tí wọ́n kọ̀ déédéé pòórá, sorry sorry, bóyá ọba Johnson mọ́lẹ̀ ọba náà gbégbé ni, tí àfiyèsí kọ̀ déédéé pòórá, ìyẹn ní oṣù kẹta ọdún tó lọ ní 2024 ní a ò ti rí àfiyèsí mọ́ o, tó dẹ̀ jẹ́ pé àwọn ìjòyè wọ́n ti panupọ̀ páwọn gan tiẹ̀ ní wá sípàdé mọ́ nígbà tí òṣòba lórí ipò. Wọ́n dẹ̀ ní kò dáa kí ìlú wà láìlọ́ba. Oṣù yìí ṣé ká fẹ́ sọ pé ó ti fẹ́ lọ tọ́dún kan tọ́ba ti ṣe kíni, tọ́ba ti pòórá. So ṣọ́ba náà pòórá tadétadé ni. Ẹ wo, ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ bọ́ba ṣe pòórá, ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ bọ́ba ṣe dèrò pé orí adé lọ ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni o, ìròyìn fi jẹ́ kó yé wa pé orí adé náà lu jìbìtì. Sorry, orí adé ò gbọ́dọ̀ lu jìbìtì, orí adé náà scam ni o. Lórí defrauding, ìyẹn ní USA ni bàbá wa o, ìyẹn lórí defrauding US government lórí owó $4.2 million, ìyẹn owó COVID-19 relief fund, owó kòró ní bàbá kó, ó dẹ̀ lọ́ọ́ fi ń rò ó. Now ó ti wá ro ẹjọ́ ní ààfin àwọn tó ní kòró. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Orí adé, orí adé di Yorùbá monarch, tó ti jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tún ni, ó ti ń ṣe kí ni, ó ti káwọ́ sẹ́yìn tadétadé. Ẹ̀yin òyìnbó ìbúrú o, ẹ dẹ̀ gborí adé, ẹ tún gbé tadétadé. Ó ti káwọ́ sẹ́yìn ní Court of the Northern District of Ohio, ó ti káwọ́ sẹ́yìn ń rojọ́ o. Ó ti káwọ́ sẹ́yìn, pàápàá jùlọ orí adé tí mísì nílùú Ìpẹ̀tùmẹ́dù lórí àga tó ti ṣòfò tó ń lọ bí ọdún kan ń sìn, tó dẹ̀ jẹ́ pé nígbà tó ti mísì, àìmọye nǹkan tó ti lọ, àìmọye nǹkan tó ti lọ. Kódà àwọn ọdún tó máa ṣe ń lẹ̀ náà gan, orí adé ti mísì ẹ̀, orí adé gan mísì ẹ̀ o. Bí àpẹẹrẹ, like ọdún egúngún, ọdún òdì, bẹ́ẹ̀ ni ọdún èédì, àwọn ọdún tó ti mísì nìyẹn o nílùú Ìpẹ̀tù. Ẹ má wọrí, a máa bá kọ̀ọ̀dì ẹ̀fọ́rí adé tó bá dé látẹ̀wọ̀n. Ẹ wò ó, ìròyìn fi tó wa létí pé orí adé yìí ń gbé ní Cleveland, ìyẹn ní Ohio, tó dẹ̀ jẹ́ pé ní May 4, 2024 lórí adé bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́, ìyẹn ní kóòtì, tó dẹ̀ jẹ́ pé àwọn àjọ FBI wọ́n fi ẹ̀sùn kàn ó, wọ́n fi ẹ̀sùn kàn tó jẹ́ pé orí adé ní ilé iṣẹ́ mẹ́fà. Ẹ máa wo àwọn wèrè kan wà tó jẹ́ pé wọn ò wúlò, kó jẹ́ kí wọ́n máa mú wọn fi ṣọba. Ìwọ nìkan dá ní orí oní ilé iṣẹ́ mẹ́fà, tó dẹ̀ jẹ́ wípé kò ṣe ń lẹ̀ wá yìí o, tó ò rí fi ṣàǹfààní fúnlẹ̀ wa o, ó wá ń lò ó, ó wá fi ilé iṣẹ́ mẹ́fẹ̀ẹ̀fà yìí, ó wá fi ń ṣe gbádùn ẹ̀, fraudulently obtain COVID-19 relief funds, ó wá fi ń ṣe gbádùn ẹ̀, owó COVID-19 ó wá fi ń run business. Okay, nígbà tí ìròyìn fi jẹ́ kó wá pé ní June 2020, Olóyèdè gba $100,000 loans fún kọ́ńpìnì ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní Texas service, including available Texas service, available tutor, available financial and available transportation. Ní bí ọdún mélòó sẹ́yìn náà, ní October 2021, ó tún gba another loan 500,000 fún JOA, ìyẹn náà another one, tún gba another ₦500,000 loan For available transportation just 2 days later, lẹ́yìn tó gba 500 àkọ́kọ́ tó gba. Orí adé, kí ló dé? Kí ló dé? Orí adé yìí ò wá pọ̀ jù, kábíyèsí. Ẹ ti rò pé kò sẹ́ni máa bí àwọn eléyìí àwèrè gan o, wọ́n ń bí yín o. Gbogbo lóhùn tẹ́ ẹ gbà, tẹ́ ẹ jápa, tẹ́ ẹ kówó jẹ, tẹ́ ẹ kówó jẹ. Ohun tó tún wá ṣe pàpàpà rí pé April 3, 2024, Olóyèdè willingly submitted first loan application. Wọ́n tún manipulate. Nàìjíríà lẹ́wà, ọpọlọ jìbìtì ti orí àwọn kábíyèsí. Orí adé tún ló jìbìtì. Ẹ tún gbèsè, ẹ tún gbèsè lé, ẹ tún gbèsè lé data. Ẹ wo, you think say na Nigeria wey you go dey do anyhow? Orí adé tún lo scope, ó tún mú another first loan application lẹ̀. Ó múlẹ̀, ó lò fún wọn tó dẹ̀ yẹ pé ó lọ, ṣùgbọ́n lójú ẹsẹ̀ àwọn EFCC wọ́n tún ṣe kí àwọn àjọ FBI wọ́n tún gbé. Orí adé yìí ò wá pọ̀ jù, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ jẹ́ ajẹ́kọ̀ọ́ yí àwọn èèyàn pé Yorùbá Nation la fẹ́. Ẹ kígbé jẹ́ akígbèsà fún Trump. Mo like bàbá yẹn, ó fi ọpọlọ. Ẹ mọ̀ pé lóòótọ́ eré la pé ó ṣẹ̀ṣẹ̀ wáyé mi ìdí tí Trump fi sọ wípé òun máa arrest most of Nigeria leaders, torí ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Ẹ wo ọgbọ́n tí bàbá orí adé náà fi ń dọ́gbọ́n ṣe yahoo. Ó lè lẹ́ everybody náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni lẹ́ mọ́ bá di bàrà wò. Ṣé ká sọ pé lẹ̀ ti bọ́bọ́ rí adé ni? Torí gbogbo alábọ̀ pé Nàìjíríà bí jìbìtì jìbìtì ti pọ̀ jù, àṣọ́tì ẹ̀dọ́dọ̀ orí adé náà. Àkọ́kọ́, àtọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àtọ̀dọ̀ àwọn àmì, àtọ̀dọ̀ DSS, àtọ̀dọ̀ igbákejì, gbogbo wọn ò lè lẹ́ everybody. Ṣé ká sọ pé bad example ni orí adé jẹ́ fún àwa ará? Ìbéèrè mi ni pé tó bá bá gbèrú ẹjọ́ báyìí wá sí ààfin, ṣé orí adé yóò sì darí eléyìí? Wàláì, ẹ ní pa mí o, ẹ ní pa mí. Ọba Olóyèdè tìlú Ìpẹ̀tùmẹdù, èyí pọ̀, èyí pọ̀, èyí pọ̀, èyí pọ̀. Yorùbá Nation la fẹ́ o. Ara ta fi sọ pé ẹ̀yin afọbajẹ́, ó jẹ́ kó fi ẹ̀yìn ti àgbá ni. Mo sọ pé Ọlọ́run, àwọn àjọ FBI ó jẹ́ kó kó àwọn afọbajẹ́ gọ̀bọ̀, torí dájúdájú àwọn náà máa jẹnu ẹ̀. Ẹ̀yin afọbajẹ́ tẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, àṣírí yìí ti tú. Gbogbo ẹ̀yin kábíyèsí tẹ̀ ń fi orí adé lu jìbìtì, ara yìí kan lọ ti mú yìí o. Àwọn òyìnbó kì í ṣe lẹ̀ wọ́n ṣe blackie. Wọn ò tiẹ̀ pọ́n ẹ lé, o ò bá já olè, kódà kó o jẹ́ olóyè, wọ́n á ṣí fìlà lórí adé ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n tó bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ní court on bail, ó sì ń jẹ́jọ́ lọ́wọ́, á máa ti lé lọ, á máa ṣe kinní kan títí tí case yẹn máa fi dẹ́ down. Kó ṣe bí tòyìnbó. Ah, Trump ń bínú o. Bẹ́ẹ̀ ni o, Trump ó ń bínú, ó ń bínú. Ẹ dúró, ṣé Nàìjíríà nìkan ni? Bí àpẹẹrẹ síta bá ní ká type world best scammers in all over the world, Nàìjíríà ló máa mú. Kò sí nǹkan méjì, ìlú Nàìjíríà ni, ìlú Nàìjíríà ni. À wèrè kọ́ lórí tí ọba Yorùbá tó bá ti lè mọ yahoo ṣe báyìí, tó dẹ̀ fast, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní cash out. Ẹgbẹ́ èèyàn mi, kí là dúró dé? Ẹ kó kele everybody lọ́wọ́, ẹ jẹ́ kó bá tẹ̀kẹ́ lọ. Ìgbà tí ẹjọ́ example wo lọ́ba ìlú Ìpẹ̀tùmẹdù fẹ́ jẹ́ fún gbogbo àwọn ọ̀dọ́ ọbẹ̀? Kábíyèsí, you are shameful to the society. Bẹ́ẹ̀ ni o. You are àkànní sọ pé you are a disgrace to the society. Ta ló lè imagine pé ọba èèwọ̀ ọba, àwọn náà dọ́gbọ́n ṣe yahoo? Ee, olè lẹ́ everybody. Ẹ wo ibi tó kábíyèsí ti mówó wọlé. Dájúdájú owó yìí náà ó máa pẹ̀lú owó tí wọ́n fi ṣe ètò ìṣèjọba wọn. Ẹ wọ ìyá bẹ́ẹ̀, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe jọ, ẹ tẹ́ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation nìkan lọ́dọ̀ àbáyọ. Làfi sọ pé àwọn máa bẹ̀ wọ́n bí ẹni bẹ̀ ṣe àtẹlẹsẹ̀ Yorùbá bẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.